الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وآله ومن والاه وتبع هداه إلى يوم نلقاه، وبعد. ليت يدوقف الله سبحانه وتعالى أشي الصلاة فهو النبي محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين، ẹni tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó gbé dìde kó jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé, káráyé lè wá gbàgbọ́, káráyé sì lè mọ yẹ. Ọlọ́run Ọba wá fi àwọn àpọ́nlé kan, àwọn mu'jiza, àwọn tí ó ṣe tí ó káráyé lágara, tí ó ju ọpọlọ ọmọ ànábì Ádámọ̀ lọ, Ọlọ́run Ọba wá jẹ́ kó tọwọ́ rẹ̀ jáde. Àwọn ìtọ́ mi ni ó gbọ́ tí wọ́n ò pé irú kí leléyìí, kó lè máa jẹ́ àyà, kó lè máa jẹ́ àmì ipò Ọlọ́run Ọba ló ránṣẹ́, kó sì lè máa jẹ́ nǹkan kágara tí ó ju ọpọlọ ọmọ ànábì Ádámọ̀ lọ. Ìkẹ́ àti ọlá náà kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Ẹ̀rí láì ní fi àkókò ṣòfò, àwọn àsìkò díẹ̀díẹ̀ ó dàbí parí pé a máa lò láti fi máa yanjú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Àsìkò náà fún àmọ́ nínú bó ti fún yìí náà, èyí tó bá yẹ ká kàn sáré wí, ẹ̀jẹ̀ á máa sáré sọ. Ìrújú kan ló dé tí ìgbọ́ mi. Ìrújú náà látọ̀dọ̀ àwọn tí wọ́n ń tako al-Isra'u wal-Mi'raj, àwọn tí wọ́n tako ìgun sánmà nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam, tá a ti mọ kàwú mi mọ́ ti pẹ́ nílẹ̀ Yorùbá yìí. Pé yìí ó tiẹ̀ kọ́kọ́ gbé kinní tí ó gbalẹ̀ gbòò, kàwú mi ló kọ́kọ́ ṣe é. Níjọ́ tí wá ṣe é, àwọn náà tí wọ́n ní àrólé, gẹ́gẹ́ bí kan náà àwọn àlùfáà wa ti já mọ̀ pé kan ti jẹ́ àrólé kàwú, tó náà tún wá múra kankan lórí rẹ̀. Àmọ́ àti nírú àwọn èèyàn báwọn, bàbá ti dá mi látòrí yóò sàn dé ìsàlẹ̀. Mo wá gba ìpè kan látọ̀dọ̀ kan náà àwọn àlùfáà wa. Àwọn ẹni yìí ní àwọn ìrújú kan tí wọ́n ń kó jáde. Ǹjẹ́ kí làwọn ìrújú náà? Ìkan nínú ẹ̀ tí mo wá tata mi lólobó lé lórí, ó ní hadith tá a fẹ́ ṣàlàyé lórí. Lórí ipá àwọn wọ̀nyí, ọ̀rọ̀ tí ò yé wọn tó yẹ kí wọ́n mọ wádìí ìmọ̀ lórí ẹ̀, tó yẹ kí wọ́n mọ wádìí àlàyé, káwọn ẹni tó bá yé, àwọn ẹni tó bá mọ̀, kí wọ́n lè ṣàlàyé ẹ̀ fún wọn. Àwa sì máa ń sọ gbogbo ìgbà, gbogbo ìrújú táwọn elérò pé àwọn ń kó ìrújú dé yìí, látàyé alálùmọ́lẹ̀ làwọn àlùfáà ti ṣàlàyé ẹnu àìmọye tíra. Ẹni bá gbìyànjú dáadáa tí ń wo tíra, ọ̀rọ̀ òní máa dàrú mọ́ lọ́wọ́ báyìí. Àmọ́ ńgbà téèyàn bá ti ka tíra tí èèmọ̀ wo tíra dáadáa, tátẹ́gùn díẹ̀ bá ti fẹ́, atẹ́gùn ni ó mọ orí lọ ni. Atẹ́gùn bú, Ọlọ́run dákun mọ́jọ́ òrù wá lọ. Ǹjẹ́ kí ni ìrújú náà? A nígbà ń pariwo kankan tá à ń nàgó kankan tààlà nàbùwà Muhammad sallallahu alaihi wasallam kò sánmọ̀ lọ. A nígbà tún máa wí àwa nígbà ànábì tún dé sánmọ̀, ànábì tún dénú ọgbà àlìjánnà, ànábì wa rí kinní kan bẹ́ẹ̀, ànábì rí gbá ń bẹ́ẹ̀, ànábì ráwò ń bẹ́ẹ̀. A ní ṣe báwa náà là ń ké hadithi tánàbùwà Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé ọgbà àlìjánnà ìbáwọn tí mọ́ ń túnú o, ipe ma fiha ma la aynun ra'at. Ọgbà àlìjánnà tó yẹ pé àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ojú òṣè kíni kò rí rí, wàlá udhunun sami'at, etí ò gbọ́ rí, kódà ọkàn ọmọ ànábì Ádámù ò tiẹ̀ ro, kò ronú irú nǹkan bẹ́ẹ̀ rí. Pé sọ̀tà bá sọ bẹ́ẹ̀ pé ànábì gun sánmọ̀ ó dénú ọgbà àlìjánnà, bó ní ti wá ń rí irú eléyìí hùn, a sì gírí irú àdìfì aláyé alukur'an tí wọ́n ń bẹnu alukur'an tọ́lọ́wọ́n bá wa subhanahu wa ta'ala sọ fún wa pé fala ta'lamu nafsun ma ukhfiya lahum min qurrati a'yun. Ipa mi kankan ò lè mọ tó Olúwa ti fi pamọ́ fún wọn nínú nǹkan tutù ojú tí wọ́n rí lálùkìyàmọ̀, jaza'an bima kanu ya'malun, èyí wọn mọ jẹ́sàn nǹkan tí wọ́n ṣe. Wọ́n nítorí àyà yìí làwọn dúró lé lórí àtàdífì tó ní tójú òrírí tétí ò gbọ́ rí tọkàn òrò rí, òun ní àlùjánnà. Ipe tó látara bẹ́ẹ̀ àwọn ò tiẹ̀ gbà pa ànábì gun sánmọ̀ débi táwọn gbà pé ó rí ọgbà àlùjánnà. Àìmọ̀kan náà ní Ọlọ́run dákun mọ́fà àìmọ̀kan dán wa wò. Ẹ yóò wá mọ dàbí ìrújú lọ́dọ̀ ẹni tí ò bá yé náà pé tọ̀ bó láti wá ṣe báyìí, sọ̀rọ̀ yóò takora wọn. Eré ọmọ ìyá mi nínú Islam, fọkàn ara rẹ balẹ̀, kò sí àtakò kankan. Ẹni tẹ́kọ̀ọ́ ò bá yé, ẹni tí ìmọ̀ ò bá yé, ẹni tí ìmọ̀ bá ti dàrú mọ́ lójú, òun náà ni yóò mọ̀ sọ pé àwọn eléyìí ó tako ara wọn. Ẹ já padà, hadith náà ń bẹ nínú Sahihul Bukhari. Ẹ já ọ̀rá tú hadith gan ní elérèfé, ẹ já mọ́ ké lẹ́yọ kọ̀ọ̀kan, káwa mọ tú lẹ́yọ kọ̀ọ̀kan. Sẹ́ni kí n tó tú délẹ̀, ẹ ti mọ bí táṣírí irọ́ wọn àtàṣírí ìrújú wọn. Wàláhì jàmọ́ ẹ̀gbọ́n ti mọ bí ó parí sí. Kódà bàbá padà ṣàlàyé ọ̀rọ̀ náà síwájú mọ́, à ń tó ń bọ̀ síbọ̀sí àfàlàyé kan.
Hadith náà, hadith Abi Hurairata radiyallahu ta'ala an, hadith náà bẹnu Sahih Bukhari, hadith 3072, ń bẹnu Sahih Muslim, hadith 2824. Anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, hadith Abi Hurairata radiyallahu ta'ala an, anabi ní Olúwa wa subhanahu wa ta'ala ń sọ pé a'adadtu li'ibadi salihin, Olúwa ní mo palẹ́sẹ̀ kalẹ̀, mo prepare kalẹ̀ fún àwọn ẹrú mi tí wọ́n jẹ́ ẹni rere. Mọ́ Ọlọ́run ní mo prepare nǹkan kan fún wọn. In tí mo prepare fún wọn yìí, la aynun ra'at, ojú kèérí nǹkan òun rí, wàlá udhunun sami'at, etí kan ètí ìgbọ́ kó fìlẹ̀ rí, wàlá khatara ala qalbi basharin, ọkàn ọmọ ànábì adárọ̀ kan ò tí ì rórí zakhran, ní nǹkan náà tá a ti palẹ́sẹ̀ tó jẹ́ nǹkan ìpèsè fún wọn, tó jẹ́ nǹkan tí wọ́n dé bá ní nǹkan ọlá, ní nǹkan ọlá. Ọlọ́bàlá anábìwá Muhammad sallallahu alaihi wa sallam, hadith ni wá ní nǹkan kan tó tún wá yọjú, tó tún wá ọ̀rá mú wá lẹ́yìn ìgbà náà. Hadith wa lọ síwájú pé balha ma utli'tum alayhi, yàtọ̀ sáwọn nǹkan kọ̀ọ̀kan tó ju yín tó, yàtọ̀ sáwọn nǹkan kọ̀ọ̀kan tẹ́ ẹ mọ̀, yàtọ̀ sáwọn nǹkan kọ̀ọ̀kan tẹ́ ẹ lè mọ̀ sọ́npa rẹ̀. Ó túmọ̀ sí pé àṣeyìn tí wọ́n ń sọ pé ń bẹ lálìjánnà tójú òrírí, tétí ò gbọ́ rí, tọ́kàn ọmọ ànábì Ádámù òrórí, kìí ṣe gbogbo àlìjánnà náà ń wí. Ọlọ́run ò bọ̀ ò sọ pé inna àlìjánnata, dájúdájú àlìjánnà alẹ́ tí àdàtú lè ìbáàdì salihin, tí mo palẹ́sẹ̀ fáwọn ẹrú mi ẹni rere, la aynun ra'atiha, ojúkun òrírí. Ọlọ́run ọbọ̀ ò sọ pé ojúkun ò rà àlìjánnà rí, kò sọ pé tí kan kò gbọ́n pa tí ń bẹnu àlìjánnà rí, kò sọ pé kankan kò ron tí ń bẹnu àlìjánnà rí. Nǹkan kan míì tí ń bẹ, kìí ṣe pé àlìjánnà gangan lójú òwá rírí, kìí ṣe pé àlìjánnà gangan létí ò wá fìlì ẹ̀rí àbí lọ́kàn ọ̀run òrírí. À ń tó ń bọ̀sibọ́sí, ẹ padà sínú tẹ padà nù tíra anabi wa Adam alayhi salatu wa salam, inú àlìjánnà èwo ló gbé? Ṣé bí Alhafidhu Ibn Kathirin alayhi rahmatullah nínú tafsiru wọn, mẹ́yìn bá padà síbẹ̀ ńgbà tí wọ́n sọ̀rọ̀ bọ́lá wọn bá ti lé anabi Adam kó nà ọgbà àlìjánnà, ẹ lọ́ọ́ rí ka tafsir kẹwò báwọn àfa àti ń yapa inú pé sálìjánnà náà ṣe sánmọ̀ ló wà, sálìjánnà náà sọ ilẹ̀ ló wà. Àìmọye nú àwọn àfa àtàn pọ̀ jàǹtìrẹrẹ náà gbà pálìjánnà tá nàbí wa Adam alayhi salatu wa salam tó ti sẹ̀mí, àlìjánnà ti ń bẹ́ ń sánmọ̀, kódà tá a padà wọnú ẹ̀ náà lànàbí Adam wa ti ń bẹ́nu àwọn àfa àtàn dó lórí eléyìí. À ń tó ń bọ̀sibọ́sí ááyà yìí àtàdífì tẹ́ ń mú àti tẹ́ fẹ́ rò pé tako ara wọn, gbogbo ẹ̀ kò wá sí yìí tí ó tako ara wọn nínú wọn. Jàmá mùsùlùmí, eléyìí kò máa jẹ́ ọ̀kan báwọn. Ìyẹn ò ń já sí pé àṣé ń bẹnu àlìjánná làátú sí, kìí ṣe pé àbálìjánná gangan fúnra rẹ̀ òun náà wà ní tójú òrírí. Kábàlọ́rí wọnú hadith kan, anabuwa Muhammad sallallahu hadith wa Muslim Imam Ahmad, anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, hadith Abu Hurairah yìí náà ni. Abu Hurairah sọ yìí pé qala Abul Qasim, ó lọ anabuwa Muhammad Abul Qasim, anabi sọ báyìí sallallahu alaihi wa sallam, ó ní filijannati, filijannati, filjanna, ń bẹnu àlìjánná, filjanna, ẹ máa wo jama, ẹ wọ́n dá láìpẹ́ yẹn o, filjanna, ń bẹnu àlìjánná, pé àlìjánná odindi ni, àbí ẹ̀kọ́ ń wá ń bẹ nínú ẹ̀ mọ́ in tó ṣe pé la aynun ra'at, tójú kankan ò rí, wala udhunun sami'at, tẹ́tí kankan ò gbọ́, wala khatara ala qalbi bashar. Ẹ fàdífì túra wọn kẹ́ lè gbọ́ yé, ẹ tẹ́lẹ̀ aka ìyẹn kalẹ̀ kọ́rọ̀ ò lè yé yín. Nǹkan wí ni pé ma la aynun ra'at, in tójú òrírí kan bẹ́ẹ̀. So kí wàá ní nǹkan ọ̀hún ìgbèmí àti iná bá jọ débẹ̀ sí bá mọ̀ rí. So yẹn náà wá ní àyà tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala, àyà tí gbogbo àyà tẹ́ ń kí, àyà tẹ́ ń sọ yìí náà, ìntàyà náà àdírẹ́sì náà rèé. Ẹni tọ́rọ̀ ò bá yé ó ní kó jẹ́ ká mọ̀ pé ah, ọ̀rọ̀ yé mi o, ẹ ṣàlàyé rẹ̀. Sẹ́sì mọ̀ tọ́rọ̀ ò bá sì yéèyàn tí wọ́n bá sì ṣàlàyé, ẹ dákun, kí ni yóò máa jẹ́ àǹfààní kọjá pé èèyàn ò lè máa lékún lẹ́kọ̀ọ́, èèyàn ó sì lè máa lékún ní òye, àlékún mọ̀, àlékún àgbọ́yé yóò sì lè máa bẹ fún èèyàn. Àmọ́ ńgbà tí mo bá yí ọ tọ́ béèrè, ìmọ̀ ò bá yí ọ ọ̀ wádìí, ọ̀rọ̀ wa dàrú mọ́ ọ lọ́wọ́ tán. Bó ṣe wá dàrú mọ́ ọ lọ́wọ́, ọ wá expect pé bẹ́ẹ̀ náà ló ṣe gbọ́dọ̀ dàrú mọ́ gbogbo ayé lọ́wọ́, kò possible bẹ́ẹ̀. Jẹ́mẹ̀ wa tún wá já padà síbi àyà tán mú wa náà. Ọlọ́run wa subhanahu wa ta'ala ní fala ta'lamu nafsun, ẹ̀mí kankan ò ní mọ̀ mọ́, kò ní mọ̀ tó ṣe pé ukhfiya lahum, ń tá a fi pamọ́ fún wọn, min qurrati a'yun, nínú tutù ojú, jaza'an bima kanu ya'malun, tí ó máa jẹ́ ẹ̀san nǹkan tí wọ́n ṣe. So mọ́ ó jọ sí pé nǹkan tọ́lọ́run ọba fi pamọ́, òun náà ni àdìsí náà ń sọnù pé ojú ò rí nǹkan òun rí, etí ò gbọ́ rí, ẹ̀rí pé méjèèjì jọ ń tú ara wọn. Àdìsí mi tí wọ́n ń bẹ látọ̀dọ̀ anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, àdìsí ni ló wá jẹ́ ní tó yẹ ká tó fi mọ gbọ́gbọ́ yọ ọ̀rọ̀ báyìí tí ò yẹ kó dàrú máa lójú. Wọn tó bá dijọ́ ń gbé dàlùkìyàmù, Tọ́lọ́run bá kọ́ àwọn ọmọ àlìjánà sínú ọgbà àlìjánà tán, tán ti rí ìgbádùn àlìjánà, tínú kálukú ń dùn, ọlọ́mọṣà kìíní àti ikú ọmọ àlìjánà o, tínú kálukú ń dùn, tára kálukú ń yá. Anábà Allah subhanahu wa ta'ala wá pa ọmọ àlìjánà pé yín ọmọ àlìjánà, ǹjẹ́ ẹ ti ẹ̀rí dùnú àrídùnú o? Ṣé ara yín yá, ara wa yá? Ǹjẹ́ ìmọ̀ kékeré kan tún bẹ tí mo tún lè fún yín tí ó tún dùn mọ́ yín lọ? Ah, èrè Ọlọ́run, gbogbo ohun tó ṣe ládìhùn láti rí, gbogbo ohun tó láàrí, gbogbo gbádùn láti bí ẹ̀ gbádùn tán, gbogbo Ọlọ́run ni ẹ̀wà o, kìnnì kan tó ń bẹ tẹ́ ẹ bá rí yóò dùn mọ́ ju gbogbo eléyìí lọ. Ǹjẹ́ kìnnì kan náà? Ọlọ́run Allah subhanahu wa ta'ala ló wá sí gàgà kúrò lára ara rẹ̀, a wá rí Ọlọ́run. Wọn ní tó máa nábì Ádámọ̀ tójú kálukú wa bá kan Ọlọ́run bàbá yìí, ìdùnnú tí ó wọnú ẹ̀mí wa, ìdárayá tí ó wọnú ẹ̀mí wa, ìkankan ò tí ì wọ ẹ̀mí wa rí. Jàmọ́, ẹ dákun, ṣé ń gbà tá a bá wá rí irú àdìfì báyìí, tá a gbọ́ pé kinní kan ń bẹ tójú òrírí, tẹ́tí ò gbọ́ rí, tọ́kọ́ òrò rí, ṣé kò yẹ ká mọ fi irú àwọn àdìfì ìtura wọn ni? Bó ló ṣe wá jọ pa ànábì ń gùn sánmọ̀ lọ? Àṣé bá ànábì bá ń gun sánmọ̀ lọ, tó wá ń júwe fún wa pé òun rí odò kan, kódà ó tún júwe fún wa títí, ó tún júwe pé Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, ó ní Umar nílé kan lálẹ́ Jánnà, ó nílé òun pẹ̀tẹ́ẹ̀sì ni. Kódà ànábì sallallahu alaihi wasallam ó nígbà Jibrilu móhun lọ́nà ibẹ̀, òun tún wá rọ́mọbìnrin kan tó ṣe dáadáa níbi ọgbà àlùjánnà nínú ilé ọ̀hún. Òun wá ń wọlé òun lọ́ọ̀kan àti pé, ah, ta ló nílé yìí tá sì ní ó ní obìnrin tó rẹwà yìí? Wọ́n ní, ah, Umaru ni o. Ànábì lòun bá kó ń bẹ́. Ìgbà ànábì wá délẹ̀ padà, ànábì wá narí ìtọ̀rọ̀ ní fún Umar. Ànábì ní kódà ìbá tiẹ̀ ní wọ́ wọnú ilé ọ̀hún kí n wo bó ti rí, kí n wo tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, àmọ́ torí ọmọbìnrin tí ń bẹ̀ ń bẹ̀ yìí, ah, mo sì rántí pé rẹ̀ Umaru ọmọ ń jowú dáadáa. Ah, Umaru wa sọ fún ànábì jọ́nà pé rẹ̀ ànábì, ẹ lóòótọ́ mo máa ń jowú, àmọ́ tí ìbá tiẹ̀ wá jowú èyàn, ṣé wọ́n ní ìtumọ̀ wá jowú ni? Ànábì ìta ànábì lè rí lórí òun, ìta ànábì lè rí, ó ní kí ni jama òun lórí òun. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó nílé kan bẹnu ọgbà aljanna, yura zahiruha min batiniha wa batinuha min zahiriha. Ó lẹ́ mọ̀ rí inú ilé láti ta, ẹ mọ̀ rí ta láti inú ilé, ilé ń gíláàsì kọ́ òun. Ẹ̀yin tá ànábì lè rí ló lè rí òun, àmọ́ tó ti gbogbo tá ànábì rí kìí ṣe gbogbo tí ń bẹnu àlùjánnà pátápátá. Ó ní kíni òun là ànábì rí. So tẹ́ bá ti wá rí pé ànábì lòun rí báyìí, àwọn èyí ànábì lòun rí báyìí, àwọn tó lè rí lórí. Tẹ́ bá ti wá ń ka àwọn àdìsí pé ẹ kíní kan bẹ, ẹ la aynun ra'at wàlá udhunun sami'at wàlá khatara ala qalbi basharin qattun. Abọ́lá ọba sọ fún Al-Qur'ani yìí pé àwọn ọmọ ènìyàn fala ta'lamu nafsun ma ukhfiya lahum, Kẹ́mi kankan ò ní mọ nǹkan táwọn Ọlọ́run ọba subhanahu wa ta'ala tá a fi pamọ́ fún wọn. Tábà tí wọ́n rí bẹ́ẹ̀ kí ma ukhfiya lahum min qurrati a'yun, ìtọ́wọ́n pápá tí ń rí yín, a mọ̀ gbé yìí sí pé bá nábì ti wọ àlìjánnà tó kò ṣe kíní, kò rí àwọn nǹkan kan. So ẹ̀dá kò ń gbélé lè tí wàá takò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì gun sánmọ̀ lọ àbí gun sánmọ̀ lọ? Àmọ́ láti lè tún ṣe ìwádìí dáadáa nípa pa ànábì wọnú ọgbà àlìjánnà, àtọ́ka jẹ̀mọ́ sí tírà kan à ń pè ní ash-Shari'a, الشريعة للعلامة الآجري عليه رحمة الله رحمة واسعة. Bàbá kojú bọ̀ nuru tíra yìí, a mọ̀ rí àwọn àìmọye nú àwọn ahadith tó ṣàlàyé bí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam bá ànábì ṣe gun sánmọ̀ lọ. Kódà náà hadith yìí, hadith kan bẹ́ẹ̀ tí Imran ibn Hussein radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in, ó lọ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam sọ yìí pé ittala'tu fil janna, ànábì ni mo dénú àlìjánná, mo wọ àlìjánná, fara'aytu akthara ahliha al-fuqara, mo wá di pé àwọn tó pọ̀ jù nù wọn, àwọn tálíkà ló pọ̀ nù wọn. Ó ní wattala'tu fi an-nar, mo tún wá wo bí iná náà. Ó nígbà tí mo débẹ̀, fara'aytu akthara ahliha, mo rí pé àwọn tí wọ́n pọ̀ jù ń bẹ́ẹ̀ an-nisa, àwọn obìnrin ni wọ́n. Kí ló fà á? Ànábì bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ìdí lọ. So tá a bá ní gbogbo irú àwọn eléyìí, jàmá mùsùlùmí, ó yẹ ká ní àwọn àgbọ́yé eléyìí tó yè koro, ó yẹ ká gbọ́yé ń bẹ̀. Gẹ́gẹ́ bá a lè ṣe ń sọ fúnra wa pé ànábì wa Adam alayhi salatu wa salam, alálìjánná tó wọ̀ ǹjọ́ náà, àlìjánná ti wo ni bó ṣe àlìjánná yìí tá a padà wọ̀ ní àbíbò? Meanwhile, nínú àkídà alùsùn wal jamaa, ó ní pé àlìjánná haqq wà náàrù haqq, àlìjánná òdodo ni, iná òdodo ni. Àwa sì gbà pé méjèèjì ti ń bẹ. Àlìjánná tó máa nábì Ádámù wọ̀ ẹ̀ ti ń bẹ, iná tó máa nábì Ádámù wọ̀ ẹ̀ ti ń bẹ. Wọ́n lọ rèé wọ iná ọ̀hún wá ní níjọ́ náà lọ́hùn, níjọ́ tó bá di ní ọjọ́ náà. Abẹ́rẹ́ wọn Allah subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifa'an min kulli da. Mulakhas gbogbo ọ̀rọ̀ wa, ikhtisar gbogbo ọ̀rọ̀ wa ni pé tán bá láàánábì gun sánmọ̀ lọ, ó wá nàrètí àwọn kinní kan tí ń ṣẹlẹ̀ nínú ọgbà àlìjánná. Ẹ wá rí àdìsí tó ní pé n tí ń bẹ, nǹkan kan bẹ lálìjánná, nǹkan kan bẹ ń bẹ ni, kìí ṣe pálìjánná gangan ni ojú òrírí, ojú kankan òrírí, kìí ṣe pálìjánná gangan ni etí kankan ò gbọ́ rí, kìí ṣe pálìjánná gangan ó ní ọkàn ọmọ ànábì Ádámù rórí. Gbogbo àlìjánná kọ́, àwọn nǹkan kan bẹ ń bẹ tójú rí. À ń tó ń bọ̀sibọ́sí àwárí gbólóhùn kan nínú rìwáyà yẹn náà tó wá lámọ́lẹ̀ pé balha.
Ẹ lọ wádìí ilé, ẹ lọ kí ní al-Imam an-Nawawi alayhi rahmatullah, al-Hafiz Ibn Hajar al-Asqalani alayhi rahmatullah, kí náà sọ lórí ọ̀rọ̀ yìí. Bákan náà al-Imam al-Qurtubi àtàìmọye nínú àwọn àlùfáà, kí ni wọ́n sọ lórí gbólóhùn yìí? Á rí pé àwọn ọ̀rọ̀ yìí, àwọn ìrújú yìí yóò mọ̀ ṣe kí ni, yóò mọ̀ kákó ń bẹ́ẹ̀. So àyíbá mọ̀, gbogbo ẹni tó bá ti fi ọ̀rọ̀ yìí rú lójú, gbogbo ẹni tó bá ti fi ọ̀rọ̀ yìí dà láàmú, kó mọ̀ mọ̀ pé ọ̀rọ̀ tí ò sí kíni, tí ò sọ̀rọ̀ ń bẹ̀ ni. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, eléyìí ó kàn máa jẹ́ àkọ́kọ́ ni. Níjọ́ tí irú àsìkò báyìí bá tó já wá bí idhnillahi ta'ala, àátúnnáwọ́ rán kan, àátúnnáwọ́ gán kan nínú àwọn ìrújú táwọn tó ń pa àwọn ìrújú yìí ń gbé káàkiri nínú àwọn bóyá ànábì gun sánmọ̀ lọ ni àbáwọn ọ̀rọ̀ tí ó bá jọmọ́ báyìí. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.